Èwo ló difficult fún yín? Yeah, tell us. Èwo ló difficult fún wa? Number one, publication yẹn, ẹni pé mo ti sọ náà tó ṣe publication yẹn, mo fi pé mo rí pé ó difficult fún wa. Gbogbo ìtókù sà, we are ready to
Nínú kíní ẹ sọ pé ẹ ṣe ẹ sí, kí ni content tó wà ní?
Content kan tó wà.
Nínú ẹ má bínú sáà o. Ṣé mo pé sí Aláròyé bá mi sí? Ẹ̀kọ́ lẹ́bi ìwà ṣiṣẹ́ tiẹ̀.
Bẹ́ẹ̀.
Àwa náà kọ́ láti ìwà ṣiṣẹ́ tiẹ̀. Ẹgbẹ́ ìbẹ̀rẹ̀ sí. Irú àwọn eléyìí sí gbogbo tó bá gbé jáde nínú ẹgbẹ́ ìbẹ̀rẹ̀ kò sí nínú tó wà nínú. Ṣé ẹgbẹ́ ìbẹ̀rẹ̀ sí? Má bínú. Kódà tó bá dá sí pé kò ju ọ̀la ní ojú ọ̀la ẹgbẹ́ ìbẹ̀rẹ̀ ẹ máa fẹ́ wò ó nípa pé ní ìjẹ́ kí ó jẹ́ torí owó. Nítorí ìgbà tí wọ́n ṣe gbogbo nǹkan tí ó kù yẹn, ìyẹn gẹ́gẹ́ ní mo rò pé kò yẹ kó wà difficult fún mi. Nǹkan tó lè fi wà difficult náà ní láti orí owó, wípé wà gbà wá ní owó tó ṣe kí. Ṣé mo fẹ́ ẹni tó pẹjọ́ àtẹni tó ń jẹjọ́, àwọn méjì tẹ̀lé máa ń lọ. Ẹgẹ́ tó ẹ̀ sì lẹ́yìn bá rò ní táwa rò kódà ní táwa ná àjẹ ẹni débẹ̀. Ṣẹjọ́ fi tẹ́jọ́ fi nítorí pé kò ṣe pé ká fi àjẹ́ ìyẹ̀kọ́ ìkọ́ yìí. Kí nǹkan yẹn kó má ṣẹlẹ̀ mọ́. Kó má ṣẹlẹ̀ mọ́. Ẹgbẹ́ ìbẹ̀rẹ̀ tó lọ bá yọ má kò tó lè dáná ọjọ́ kan ní máa ń sọ dúró láyé yìí, ẹ̀dúró láyé ẹni tó kẹ́ni tó má ṣe ìṣèlú mọ́ ẹ̀yin náà ṣe ìṣèlú báyìí náà ṣe kí ni àwọn ọmọ ti wà ẹni tó lè wọ́n sọ ìṣèlú tó ṣe. Ẹgbọ́n mi bẹ́ẹ̀ sí. Ọ̀pọ̀ irú ètò ẹgbẹ́ wà yẹn sí nígbà àfẹ́kọ́ wà ní ẹni máa wà ní. Nítorí kì í ṣe yẹn, wọ́n ní ọba parí ìjà tí ọba fẹ́ ṣe, wọ́n ní òkú kó, wọ́n ní òkú kó ní lọ́lọ́jọ́ pé kan wù. Ṣé ẹgbẹ́ tó bẹ́ẹ̀ sí? Kọ́ńtẹ́ẹ̀tì kan yẹn, kò sí gbogbo ohun tí Aláròyé bá fẹ́ kọ, àbí tí kìnìkan bá fẹ́ kọ fún ẹgbẹ́ tó bẹ́ẹ̀ sí. Kò ń ṣe gbogbo ẹ̀ ní tí ó ṣẹlẹ̀. Kò ń ṣe gbogbo nǹkan ẹ̀yẹn ló máa láì tí pé wọ́n á máa fi èyí tí àwọn fẹ́ lò ń bẹ̀ tó máa mú kí ní àwọn tó máa mú tí wọ́n máa fi síbẹ̀. Bọ̀tí nǹkan táwa fẹ́, táwọn kó máa ẹ̀pọ̀ ọjọ́ ọ̀la tiwa làwọn sọ fún yín wípé àwọn òkú ní ìlú ẹ̀ bá wa ṣe.
Ẹ bá mi pè Ridwan pé kó ṣe. Ridwan pé kó ṣe. Láti wà lára.
Ìyẹn láàárín yẹn. Gbogbo àwọn ètò kù, irú ètò ọ̀pọ̀ ìkẹta káàkiri gbogbo ilé yẹn. Lẹ́yìn bá àjọba àṣà sọ pé kò ní ìdí. Ẹ̀gẹ́ ju ẹ̀ máa kó àìsàn máa káàkiri gbogbo ilé. Nígbà tó bí a pé a ní nǹkan níta tó fẹ́ gbà nínú ẹ̀. Ẹ̀gẹ́ ti bẹ́ẹ̀ sí. Nígbà tá a sọ pé nǹkan tuntun ní irú bá ṣe wáyé. Kódà tó bá já sí pé gbogbo nǹkan yẹn, a ti rí nítorí wọ́n sọ gbogbo ẹ̀ fáwa. Ẹ pé gbogbo nǹkan yẹn wà òkè kò ní ìdí ìjọba ìjọba àdúgbò. Ẹgẹ́ ti bẹ́ẹ̀ sí àdúgbò. Nígbà tó di pé a fẹ́ fi ṣe nǹkan, àní ẹni tí irú yẹn, ẹ dákun, èmi bẹ̀rù. Ṣé ẹgẹ́ ti bẹ́ẹ̀ sí? Ọlọ́run bá ní àbùkọ́jà ìkan tún wà. Èyí tó kọ́ máa dọ́kúmẹ́ntì yẹn pé tó máa kọ́ sórí. Ìlú tí àwọn ọmọdé àti ilé ẹgbẹ́ ló fẹ́ máa dá ọdún lẹ́nu máa ẹ máa sọ ní. Tí wọ́n bá fẹ́ gbé àti bí owó bí kíní ẹ̀wọ̀n ṣe ṣẹlẹ̀, èyí sọ̀rọ̀ kódà kìí sọ̀rọ̀ bá nìyẹn. Ẹgbẹ́ ti bẹ́ẹ̀ sí. Ìyẹn dẹ̀ wà so important. Nítorí pé nǹkan tó ṣẹlẹ̀ nǹkan tó lágbára. Ṣé ẹgbẹ́ ti bẹ́ẹ̀ sí? Ibẹ̀ ẹgbẹ́ lè dúpẹ́ tó bóyá pé ẹgbẹ́ sọ̀rọ̀. Ṣé ẹgbẹ́ mi bẹ́ẹ̀ sí? Because ìyẹn gẹ́gẹ́ ó jẹ́ kókó bẹ́ẹ̀. But notwithstanding, ibi bá wọ́n bá yín mú yẹn, ìbá rò pé kí nǹkan míì má tún mú. Ẹgbẹ́ ti bẹ́ẹ̀ sí, bá ti fọwọ́ yẹ pé bá ti gbé pé òkè ẹni ọmọ ìyá wa ni o, ìyá yìí ẹ̀sìn wa ni, ìdí kan yìí, bá ti fọwọ́ ra mú yẹn, ẹlòmíì á rò wípé kò ẹgbẹ́ ti bẹ́ẹ̀ sí kò ní jẹ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó máa fẹ́ lòmíì sà. Ẹgbẹ́ ti bẹ́ẹ̀ sí, kò ní mú ẹlòmíì sá fún nǹkan yẹn. Kò ní mú ẹlòmíì. Ẹgbẹ́ ti bẹ́ẹ̀ sí, kò ní mú ẹlòmíì sá fún nǹkan yẹn láti gbá àkíní, but irú nǹkan yẹn tó bá ti wà nílẹ̀, òun náà mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àdójúkọ ni.
Irú àwọn olórí wà tó pọ̀ sí nǹkan báyìí tí nǹkan báyìí ò ní ṣẹlẹ̀ tí ò ní jábọ́ sí ẹgbẹ́ bá lọ́ba padà fẹ́ ṣe àṣebí gbà tí ta lọ́lọ́run ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe báyìí ṣèbí kan báyìí ta lọ́lọ́run bẹ́ẹ̀ ní ṣe báyìí ẹgẹ́ ti bẹ́ẹ̀ ìyẹn ni èmi máa fẹ́ rọ̀ yìí ṣé ẹgẹ́ ti bẹ́ẹ̀ sì ṣe mọ́ sí àwa èmi ò pé nítorí tó bá mi ìgbà ara wa ìròpé ẹ̀ka múra wa ní ìmọ̀ tó máa ṣòkò but nǹkan tí ó máa bẹ́ bọ̀ tó máa rẹ̀ jókòó yìí lọ́wọ́ dáadáa tó já sí pé tẹ́lẹ̀ òfin bá lọ gbèsè lórí nǹkan yẹn èdè ẹgbẹ́ tí àwọn akọ́lá lè jẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lè tún jẹ́ kí a lè tún jẹ́ witness ẹ̀.
Ẹ ṣeun, thank you so much, sir. Ẹ dákun, before ká tó proceed, àwọn tí wọ́n ní ká máa múlé lọ́wọ́ nígbà táwọn wà ní agbègbè ordinarily, àwọn olóyè kan preside over meeting ẹgbẹ́tẹ̀, but because of one or two things ní ìdí tí wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú wa. So gẹ́gẹ́ bí training tó sì fáwà, ó yàtọ̀ sí training ní ẹmọ́jọ́ dààmú yín. So nígbà tó ti dé yìí, àwọn náà ni wọ́n mọ̀ preside lọ. Gbogbo tí wọ́n sọ àti tá a ti sọ lẹ́yìn wọn o, wọ́n ratify rẹ̀ torí pé kí ni gbogbo tá a bá sọ, àwọn náà ní a sọ gẹ́gẹ́dẹ̀. So àwọn náà ni àwọn ọ̀gá wa, Dr. Ahmad Ọlọ́runṣọ́ Hussein Saddam. But before kó tó di pé wọ́n take over properly from me, níta ń sọ látàárọ̀ kò yàtọ̀ síra wọn bọ́ àfẹ́ká gbára wa lásìkò. Ṣe rí, kò sẹ́nì kankan ní gbogbo àwọn tá a wà bí ìlérò bẹ́ẹ̀ pé kò mọ̀ ìyàtọ̀ láàárín apology advert àti news content. Ẹmẹ́jẹ̀ á dàrú papọ̀ mọ́ra wọn. Èyí tó sì wà synonymous pé èèyàn báyẹn ló kọjẹ́ nǹkan tó lọ́nà archive ni láti ibi publication. Ẹgẹ́tẹ̀ ọ̀rọ̀ tá à ń sọ bí à ń sọ bí ọmọ ìyá, ẹnìkankan ò gbúdọ̀ túmọ̀ lọ sọ kankan mi lẹ́yìn, ẹnìkankan bá ń sọ kankan mi lẹ́yìn lẹ́yìn tá à ń sọ bí àbòsí lẹ́yìn yẹn ń ṣe. So a gbúdọ̀ enlighten ara wa. Kò yẹ ṣe pé àwọn tí wọ́n ń béèrè pé ẹ ṣe publication, kì í ṣe pé wọ́n ń béèrè, wọ́n ń sọ ní sọ àbí wọ́n ń ṣe ní ṣe àṣejù. Tí èyí bá ti bàyàn ló kọjẹ́, the next thing náà ni pé ní yóò tún lọ tún ọkọ̀ òun ṣe lọ́nà tó gbà bàá jẹ́ àtọ́ àbí ọ̀nà tó tún dáa ju ọ̀nà tó gbà bàá jẹ́ lọ tí gbogbo ayé ò fi rí. Kò ní jẹ́ pé the same pedestrian ló jọjọ wà. Ó bú mi lórí Facebook, ó mọ ìyá ọ̀nà tó ti pọ́ pedestrian wọ́n lò lórí social media mi. So apart from kó tender apology lórí Facebook àti other social media, ó tún take a step further. So pé yẹn wá wá oníròyìn wá kọ pépà ròyìn àti sọ yìí tipẹ́tipẹ́, ìsìn kẹ́kẹ́ nìkan kan máa dá wa padà sẹ́yìn. Kò kìí ṣe content apology nù. And tábàtàbà fẹ́ lò kó àlàáfíà fẹ́ kìíní ìtàn yẹn, èmi ò rò bóyá ká ṣe kí defendant ta lọ́lọ́run kó ṣe apology ní paid advert pé èmi lágbájá lágbájá o tí wọ́n fẹ̀sùn báyìí báyìí ẹ̀ nǹkan gbìyànjú látàrí báyìí báyìí àti gbọ́ra wa yìí o lórí condition báyìí, kò ṣe báyìí, kò ṣe báyìí, kò ṣe báyìí, kò ṣe báyìí, sign èmi. Òun ni ó jẹ́ kí a mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ẹni yìí ó wà remorseful, ẹni yìí kò ní padà síbi vomiting, ẹni yìí tẹ́nibọ̀dì bá tiẹ̀ fẹ́ lu opportunity wípé ó ní issue pẹ̀lú àwọn kan láti máa fi perpetrate aburú mi, wọn ò ní rí lò. So èmi ò ní fẹ́ pé ní ká máa drag rẹ̀ unnecessarily. Mọ̀lánà bí a bá dé nù.
Ẹ ṣeun, mo dúpẹ́ fún ẹ̀yin akẹgbẹ́ mi gbogbo tí ẹ̀yin tó mo kí ẹ̀yin bàbá wa, Ọlọ́run jẹ́ kẹ́ pẹ́ fún wa. Mo kí ẹ̀yin aṣáájú mi ní ẹgbẹ́ kejì yìí, ìgbà tí a gbogbo wa kò ní bàjẹ́. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, ayé tá a wà yìí ẹyọkan náà ni. Tí a bá sì fẹ́ lu ayé rọrùn, àbí kó fi òdodo lu ayé. I used to say it pé it takes two to tango. Èèyàn méjì ò lè wà káwọn méjèèjì ó máa ṣe the right thing kíjà ó dé láéláé. Bẹ́ẹ̀ bá ti pé méjì ó di jàmá. Tíjà bá ti wá dé láàárín èèyàn méjì, kódà ọkọ àti ìyàwó ẹnìkan ò ṣe tó tọ́nà àwọn méjèèjì. Kò possible kéèyàn méjì ó jọ wà káwọn méjèèjì ó ṣe the right thing kíjà ó dé. Béèyàn kan bá ti ṣe the right thing ní máa ń jẹ́jà ó dé.
Bí gbogbo ayé ò bá mọ ẹni tí ò ṣe the right thing yẹn, ó mọ̀ nínú ara rẹ̀, Ọlọ́run rẹ̀ sì mọ̀. Ẹni bí tọ́rọ̀ yìí dé yìí, mo sọ̀rọ̀ kan, mo fi ṣàwàdà lọ́jọ́ kan ta pàdé ní kóòtù rẹ̀, bóyá àwọn aṣáájú wa kọ̀ọ̀kan ní lè wà níbẹ̀ ìjọ náà. Èmi ń kọjá lọ, wọ́n ní ẹja kíra wa, àwọn àbọ̀ra wa lọ́wọ́. Wọ́n wá sọ̀kalẹ̀, wọ́n lọ kí bàbá òkúta gidi ní tọ́jú kù sí. Wọ́n wá sọ̀kalẹ̀ lọ bá wọn. Mo ní ẹ wò ó, níjọ́ tọ́rọ̀ yìí bẹ̀rẹ̀, àwa kó tíra sápò wá, akásìrí wa tààrà pàmbọ̀ wá dojú ogun. Lọ́dísáìdì tí ẹni tó kápọ̀sẹ̀ lọ́wọ́ náà kó lọ́wọ́, ẹni tó má kàá bá má kàá bá, ẹni ó mépè mépè, ó ń gbè gbígbé oníbàtẹ́ gbé lọ́wọ́. Ṣùgbọ́n ọba tó ní èyí tájọ ṣe yìí ó ṣẹ́kù, kò jẹ́ kẹ́nìkan kan ó lè rí gbogbo tí kálukú kó lọ́wọ́ àlè ṣe nígbà tí ẹni tó yẹ kó ṣe the right thing láàárín wa tí ò tí ṣe. Mo ní nígbà tí òdodo bẹ̀rẹ̀ sí ní máa yọjú, tí gbogbo wa tẹ̀lé òdodo, òun ló sọ wá dẹni tá a jọ jòkó pọ̀ yìí. Níjọ́ àkọ́kọ́ tá a jọ kó níbí yìí, tẹ́nìkan bá sọ lọ́jọ́ náà pàá pẹ̀lú yóò jọ jòkó, á sọ fẹ́ nìwó pé kí ni ó bì í. Ṣùgbọ́n nígbà tí òdodo bẹ̀rẹ̀ sí ní jáde níbi tí kó ti jáde, tí kálukú wa ń tẹ̀lé, ṣé báwa la jòkó yìí, gbogbo ayé nínú wa bá ṣe jọ jòkó yìí. Níbi táwọn èèyàn ti lè rán kan pé àwa yín lè jọ jòkó pọ̀, ó dà kí ni ó bí ká mọ̀ lè jọ jòkó pọ̀? Ṣé bí kálukú wa ó káṣó beauty tá à ń fi ń lo ayé ni, kárí beauty tá à ń ṣe jọ ń ṣe láàárín ara wa ni, kí ló wá dìjà? Ìyẹn bẹ́ẹ̀ yẹn lórí ọ̀rọ̀ tí ọmọ ìyá mi ti sọ kalẹ̀. Ibi tá a sọ̀rọ̀ dé nísìnyí, kò yẹ ká tún mọ fa ọ̀gbọ̀n rẹ̀ sẹ́yìn mọ́. Gẹ́gẹ́ bá mi ṣàlàyé, kò jù bẹ́ẹ̀ náà lọ. Tọ́ bá ní kéèyàn tí a bá lọ ṣe case sà, tí a bá settle, assuming pé a settle, a wá lọ fún full fledged prosecution. Tá a bá ṣe prosecution, tá a bá gba conviction, nínú tí kóòtù ó order ni pé kí bàbá yóò lọ ṣe apology published in Daily News. That is the law. Because nínú relief tí kóòtù máa ń grant níbi tó máa ti ní wọ́n bá yàn ní orúkọ jẹ́ ni. So tá bá fi bọnú condition tá à ń fi wá àlàáfíà fúnra ara wa, tí àjọ já sí pé tipátipá ni kóòtù fi gbà yẹn lọ́wọ́ wa, tá a sọ́lẹ̀ láàárín ara wa fúnra wa, mo rò pé it goes a long way in strengthening our relationship for future encounters.
Mi ò mọ̀ pé Professor Àkànní náà jẹ́, mi ò mọ̀ pé Professor Àkànní náà jẹ́ chairman NBA. Èyí lè mọ̀ tó mọ̀. Very intelligent man. Ah, ikú tó pa á lóró gan o.
Lábẹ́ yìí tí wọ́n wí yẹn, ní tí mo fẹ́ kí á rí gbọ́yé níbẹ̀ nìyẹn. And how much is this thing? How much does it cost to get it done? Èmi ò rò pé nǹkan kan tiẹ̀ ń bẹ láyé sà tí ó gbọdọ̀ nìyàn lára láti fi ra àlàáfíà àti ìdẹ̀kùn fún ara yìí.
At young age gan ló jẹ́.
Gbogbo ẹ̀yin àgbàlagbà tẹ́ fi tó kù tó yẹ kẹ́ ẹ mójútó nínú ìgbésí ayé yín àti tọmọ yín, tẹ́ fi ilẹ̀ tẹ́ wá jòkó tì í, bí dẹ́kun àtàlàáfíà ó ṣe kún inú ìgbésí ayé rẹ̀ torí ẹ̀ wá. Then what would have been too much to sacrifice like this and anybody who really loves you to get him unhooked of all that has hooked him up? So bí mo ṣe fẹ́ kẹjẹ́ ká ṣe é nìyẹn, ká lè tètè rọ́nà lọ. Gbogbo àwọn tá a jòkó ní side yìí, lawyers ni wá. Gbogbo wa including Mr. Banks, àjọ mọ area of law tí à ń sọ̀rọ̀ báyìí. Tí a bá kó omi tẹ́lómi bá sọ nǹkan míì fún yín tó yàtọ̀ sí yìí tá à ń wí, ẹni òun tàn yín ni. Níbi tá sì dé ìyàwó ò gbọ́dọ̀ tún tàn yín mọ́, torí tá a bá ní tẹ́ ẹ fẹ́ ṣe ànígbà kájọ jòkó pọ̀. Ó rọ̀ wá lọ́rùn ká mọ play yín, ká mọ parí yín diplomatically, ká mọ avoid àti rí yín. Tá a bá ní fẹ́ ní àjọṣe, tá a sì fẹ́ àlàáfíà tá à ń polówó tá a fẹ́ jẹ́ kó wáyé bọ́t. Gbogbo apáta la fẹ́ máa gbé ayé àlàáfíà. Ó ti hó ṣùkùṣùkùṣùkù. Ọlọ́run ti bomi jù, ó ti lọlẹ̀. A sì faramọ́ bó ṣe lọlẹ̀. A faramọ́ bó ṣe lọlẹ̀ láàfin oppose sí gbogbo application bail. Àwa náà oppose ẹ̀mọ́ tó tó rọrùn débí. Tá bá keep on opposing it, yóò sì mọ gbóná lọ́wọ́ dì sí ní sá. Ṣé ti get it? And we have the right to do that. But we felt ẹ̀yin personalities tẹ̀ ń dá sí ẹ tó wò, òun ló jẹ́ kó rọ̀ dé ibi tó dé yìí. So in tó kù tí a fẹ́ ká ṣe yẹn, òun náà ní ká lọ ṣe kí ọ̀rọ̀ ó sì parí. Tá a bá ṣe yẹn tán, ó kú kíní kan tó fẹ́ fi fún wọn. Tá a bá ṣe yẹn tán, àwọn conditions tí a bá agree upon, tá a bá fulfill ẹ̀ tán, then àwa ó ní meeting pẹ̀lú àwọn client wa kọ̀ọ̀kan. Ẹni pé cases, about six cases la ní tó wà pending. Each person Tó ní four cases.
Four cases.
Okay, four cases ló wà pending. Àwa ò ní ìdí àti dialogue pẹ̀lú àwọn client wa kọ̀ọ̀kan tí wọ́n ní cases kọ̀ọ̀kan yẹn, to interact with them, educate them further on the reason to do and undo certain things, ká lè ní progress. Ṣé mo ní bí àwa tí àwọn akọ́ta ń ṣiṣẹ́, ẹni tá a bẹ̀ níṣẹ́ ni wá. Tí àwọn tí wọ́n bẹ̀ wá ń ṣẹ́ bá ti ní ó tẹ́ wa lọ́rùn, àfaramọ́, ẹ lọ́ọ́ ṣe báyìí, a ní choice than to abide by the instruction they might have given us. Bẹ́ẹ̀ mi ṣe máa ń sọ fáwọn èèyàn, àwa lọ́yà, ẹ̀yin tẹ́ bẹ̀ wá ń ṣẹ́, ẹ̀yin ni ẹ lágbára lórí iṣẹ́ tà ń ṣe. Tẹni tó bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́yà bá dé lóòótọ́ bá ní ìbẹ̀ ọmọ, àwa ò ní lọ kóòtù, àní dá sọ́rọ̀ náà mọ́ rárá tí ẹ bá ti lóun ọ̀bẹ̀ wá ń ṣẹ́ mọ́. So kí Olúwa kí ó gbà fún wa, kó bá wa gbé ọ̀rọ̀ náà sí ẹ̀sùn láì ní mọ́ gbà wá lásìkò púpọ̀. Kí ló kù?
Ẹ bá sì ní sí.
Ẹ má bínú, bóyá mo lè sọ̀rọ̀ kan.
Bóyá ẹ sọ.
Orúkọ tèmi ni Ìyáwó Ṣàwùmí Ọládèjì láti ìlú Òṣogbo. Nínú ọ̀rọ̀ barrister mi tó sọ̀rọ̀ nísìnyí, ó ní ó sì tún kú àwọn ìgbésẹ̀ kan. Ìgbésẹ̀ tẹ ṣàlàyé yẹn ni wípé bá a ṣe jọ jókòó ọ̀rọ̀ yìí, ẹ máa ní láti liaise pẹ̀lú àwọn tí wọ́n pe àwa lẹ́jọ́ báyìí àti tó pe ìtàlọ́ náà lẹ́jọ́ àbẹ́ẹ̀kọ́ àwa náà ní àlẹ́jọ́ báyìí tó láwa la ní ẹjọ́ náà. So láti lè bá wọn sọ̀rọ̀ pẹ̀lú àwọn ìpàdé tá a ṣe láti fún wọn lábọ̀ pé bóyá ó tẹ́ wọn lọ́rùn, kò tẹ́ wọn lọ́rùn. Náà káàsì pé bóyá everything wà òkè láì gbogbo ìpàdé tá a ṣe ń sìn, everything wà settled, àti settle amicably nínú ìpàdé báyìí. Èmi feel wípé ẹ ti liaise pẹ̀lú everybody tẹ́lẹ̀, irú bàbá mi sì ń dá wọn dáadáa, wọ́n wà lórí ìjókòó tí wọ́n bá mi ní ká kẹ́mi ní òkú bàbá a sọ̀rọ̀ àti parí wípé o. So mo mọ̀ pé wọ́n wà ní bàbá Labib náà lágbàdì pé àwọn náà fúnra wọn ó ti wà bí àgbọ̀n àti ẹ̀sìn lórí ìjókòó wọn làwọn èèyàn represent wọn àti àwọn ìyókù náà. So èmi fi pé bóyá ẹ ti bá wọn sọ̀rọ̀ táwọn náà ti accept lórí wípé tá a bá jọ sọ̀rọ̀ yẹn ní tùbí ìnùbí, pé tá a bá jọ dialogue lórí ọ̀rọ̀ yẹn o lẹ́nu tó bá forí sọ ibi tí a fẹ́ o pé everything máa dá ìdàgbà àti sọ́ọ̀nù. Tó béèrè kan tí mo ní ìyẹn mọ́tò sí àlejò.
Ẹ ṣeun, ẹ ṣeun. Etí mò ń try àti sọ ni wípé ẹ rí pé àwọn conditions tí conditions settlement tá a fi kalẹ̀, gbogbo ẹ̀kọ́ ló ti wà fulfilled, particularly èyí tí mo bá tí ọ̀gá mi ń sọ̀rọ̀ bá lọ́wọ́ tí mo emphasize nísìnyí. Nígbà tí gbogbo conditions yẹn bá ti wà fulfilled, àwọn àgbọ̀ sẹ́yìn pé àwọn tá a jẹ́ practitioners la mọ quality n tá a fẹ́ nínú àwọn conditions yẹn.
Yes, ma'am.
It is when we are satisfied with it láwàá jíṣẹ́ fún àwọn alábàárà ti wa. Ẹtíkẹ́tì mi ìyá chairman náà pa.
Àní ẹ máa bọ̀ báyìí.
Ẹ má lọ, ẹ kú kọlu wa US imam. Mo ti pa látàárọ̀ o.
Ẹ̀yin ọ̀kẹ́ náà ẹ máa bọ̀ báyìí. Ẹ máa bọ̀ báyìí.
Ẹ káàbọ̀, ẹ mọ̀ wá lọ.
Ẹ má bọ̀ ìmọ̀.
Ẹ máa bọ̀ wájú báyìí. Ọ̀yá ẹ kú rí.
Ìyá wa ṣe ń gbọ́ mi?
Bàbá mi, mo gbọ́ sà.
Tí àwọn conditions yẹn bá ti wà fulfilled, sẹ́mi pa àtàjẹ́ practitioners la mọ quality apologies tí ṣẹ́rí. One more thing, sir, àfẹ́kọ̀rọ̀ yìí kù sẹ́yìn mọ́ rárá la fi ń gbé bá ṣe ń gbé. The quality and the nature of apologies required tí òfin ní kù mọ́ rárá, òun là ń tì síwájú. Ṣẹ̀tìgẹ́tì tí gbogbo ẹ bá ti ṣe tán, ìyẹn ló fún wa ní opportunity àti fún àwọn alábàárà wa lábọ̀ pé wọ́n ti gbogbo tí a fẹ́ wọ́n ti ṣe é o, tó yẹ kó ṣe lábẹ́ òfin wọ́n ti ṣe é o.
Nǹkan ṣe lábẹ́ òfin.
Tí mo wí nìyẹn. Ìgbà wọn làwọn ṣẹ̀ wá fún wa ní instruction tó kẹ̀ nígbà tí wọ́n ti ṣe é o, ẹ lọ ṣe báyìí. That is how we proceed. Ọlọ́pàá
Bàbá wa ìmọ̀, ẹ káàbọ̀, ẹ kú rí. Tó ẹ má jò pẹ́.
You continue the coordination now.
Ìyá Ọ̀ṣun,
Sà.
Ẹ nílò. Ọ̀yá ẹnu wẹ̀.
ẹ jẹ́ mo fẹ́ fi ìkọ̀kọ̀ sí fún ṣé kí nǹkan tí wọ́n sọ fún yìí ó lè fi yé mi dáadáa.
Ẹ sà.
Ṣé gbogbo àtọ́fẹ́ fún lábọ̀ yẹn, a mọ̀ pa gbogbo oníkálukú náà ni ẹ̀mí wọ́n ti ju nǹkan yẹn lọ.
Ó ti yé mi dáadáa.
Ṣé ẹ jẹ́ bẹ́ẹ̀ sì?
Ṣé kìí ṣe gbogbo alájọ ń ṣeré?
Kò ẹ̀ ẹ̀ kò wá ṣe pé bóyá pé àbí pé wọ́n bá fún alábọ̀ yẹn a lè sọ pé àgídìgbò yẹn kọ́.
Àjọ ń. No, no, ó ti yé mi, ó yé mi dáadáa, ó yé mi.
Ìyẹn ni mo fẹ́ kó yé.
Ó yé mi.
So with the permission of our gas tó wà lérí ìjòkó, bàbá wa US wọn, bàbá wa Dr. A.H. Fọlọ́runṣọ́ àti gbogbo Àwọn ọ̀gá mi lóko náà àtọ̀gá mi àwọn tó sá sẹ́yìn rẹ̀ tó sá lé mi kí n dúró wájú. Ó dà pé we take the first step now. Ta lọ́lọ́wọ́ dìde, you apologize, àbí you apologize látọ̀dọ̀ bàbá Òkúta Gidi, ọ̀dọ̀ bàbá wa Bàrígà àti gbogbo
Àti àbá
Sheikh Labi in absentia, In absentia àti gbogbo ní gbogbo lórí báyìí, ẹ̀mí ọ̀gbìn lórí bàbá wa bá
In absentia. Àbí wọ́n ṣe pé láti ẹ̀míà chief imam.
Ẹ jẹ́ kí n gáìdì bàbá ọlọ́lá, bàbá ọba lórí ọba mùsùlùmí ayé ẹlágbẹ̀já sí ṣe.
Mo kí gbogbo ẹ̀yin lọ́yà àti ẹ̀yà ọkùnrin tí máa mo ṣe wà mo máa bínú tí máa rí nǹkan tó bí nínú gan, àmọ́ tí máa ti tú jáde yóò tán nínú mi. Ọkùnrin yìí ó deserve tó arrest. Òun ló record rẹ̀ ayé ẹ̀sìn mọ̀ níjọ́ tí wọ́n fi ìdí ṣùgbọ́n fi lọlẹ̀. Mo dẹ̀ wọ́ọ̀nù ẹjọ́ yẹn.
No.
Tó bá deny wá gbé ọ.
Ẹjọ́ ìsọ̀kọ́ ọbẹ̀ sọ̀kọ́ tó ṣẹlẹ̀ ní. Bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Tó bá deny. Bí wọ́n ṣe wà ní mi wá wàhálà fún yẹn. Kó làwọn ọjọ́ tó wọ́n mú báyìí. Ipò ní mo record ta lọ lọ́hùn.
PRO.
Mo stand fún ni.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ sir.
PRO.
PRO.
Ẹ ti make observation yìí no as in any school. No, they are not doing any issue of that. As the address it, inshallah. So ta ló lọ́hùn Abdulaziz Adibola hierarchy bó ṣe tó wá lẹ́nu bàbá ọba lórí ọlọ́lá bàbá ọba lórí àdébọ̀kọ́ wọ́n tó lè mọ́ ní ilé tó lọ́mọ ọmọ fìlàkà ìkọ́ náà ara ìsáàmù tó fẹ́ ṣe ní sùúrù. Ọ sọ̀rọ̀ wọ́n náà lọ sọ̀rọ̀ nísìnyí àti yíò ọ̀rọ̀ fún ọ ẹgbẹ́ sọ̀rọ̀ lọ́wọ́ náà.
Alhamdulillah.
Ẹ̀dàgbẹ́, one house, one house now.
Kí àgbàdo tó sọ̀rọ̀
Now.
ìkẹta lẹ́gbẹ́ pé ó yẹ kó ṣe.
Now.
Àwọn tó kú àbọ̀bà lọ ní Ó kọ̀ sí nínú aláìsàn wa.
Ẹ ti dákọ̀ ara yín.
Ó jẹ́ kí àbáyé bàbá bá lọ ní ìṣòro fún yàn.
Bẹ́ẹ̀.
Ẹ̀dẹ̀ ní wọ́n gbé ní láì.
Bẹ́ẹ̀.
Bọ́ọ̀ ti bẹ̀rẹ̀.
Ohun ah aspect ilé ìwò gbé láì, aspect ilé ìwò gbé láì.
Ó ti lọ bẹ̀.
Ẹ o ti dé ẹ̀ àti ní kẹ́ àti sọ́nà láti bẹ̀rẹ̀ pé dábàá ti di apology o gbé láì. Àti sọ, àti sọ o bẹ́ẹ̀ ni.
Ẹ bá ti gbèsè ní láìpẹ́ ẹ̀yọ́ lọ. Nǹkan tí wọ́n ní kó ṣe ń sìn tó accept láti ṣe kọ́ tó gbèsè láì. Nǹkan méjì ni mo fi torí question yẹn o. Nítorí tó bá accept, tó bá yẹ kó ṣe báyìí, yóò jẹ́ pàtàkì. Tó jẹ́ bẹ́ẹ̀ sí. Tó bá dẹ̀ ṣe, á dẹ̀ jẹ́ kújà fún ẹ, á jẹ́ ìfún ẹ, ìgbé kí ló fẹ́ ṣe. So jẹ́ bẹ́ẹ̀ tó bá accept, ọ̀gbẹ́. Tó bá accept, kì í ṣe wàhálà. Àbí sọkúsọ ní oṣù.
Record.
Ẹ abẹ́ gbogbo yẹn ẹ dàgbẹ́ ní sùn. Yes, ẹ ti sọ̀rọ̀ bóyá go ahead.
Now, stage tàbí bẹ́ẹ̀ ni sọ pé stage tí tó gbogbo wa pọ̀ ní sọ. Kò láti sọ pé ẹ bá wa fẹ́ àwọn àbá ìkan wa àbí this is the physical stage in the setting. Aside this, every other thing nǹkan tá a lè ṣe nílé ni àbí ká lè ṣe communication nílé ni, ká kọ lẹ́tà ìdílé náà ni, ká ṣe fídíò àbí ká retract ilé ni. So eléyìí gan ni the highlight of the whole state. Left to me, tábàtẹ̀ ti ṣe léyìí, èyí tó kù sí yẹn àbí má aláàbí tábà ti ṣe léyìí, èyí tó kù ó fi yẹn, nítorí pé apology tá a ṣe náà ó ti ṣe kan, but fídíò ló ṣe àwa fẹ́ physical.
Máyọ̀ ṣẹ́jẹ́ bí kò ṣe ìrẹ̀kọ́ ó ṣe
Èyí tí mo try àti sọ ni pé this is èyí tó ṣe yẹn
One house, one house.
Leave one house here. Mr. Banks is here.
Ó máa ṣe
Listen, listen.
One house, please.
Afa, ṣebí a fẹ́ ṣe interview fún wọn lọ́jọ́ yẹn ni ẹ̀dẹ̀ ní mo ṣe off camera náà ni a wà. Mi ò po live ni mo wà lọ́jọ́ yẹn. Kódà mi ò ní mo ṣe mọ̀ ẹni tó ṣe sọ fún mi lónìí ni. Òní mo ṣe mọ̀ gẹ́ tó ṣẹlẹ̀. Èèyàn tó ṣe sọ fún mi lónìí ni tí mo sọ pé mi ò mọ̀ lọ́jọ́ yẹn live àwa èmi tí mo gbé wọn àwọn tá gbé wọn sínú mọ́tò ni.
Àti gbogbo àwọn mùsùlùmí tó kù, you understand? So that no, because bàbá wa ìlú Emir, chief imam, then chief imam Ìlọrin, yes, then followed by complainant mọ́kànkan, bàbá Latif mention orúkọ wọn, bàbá Ògo Ìlọrin wọ́n wà ní bàbá àríkà wà mention orúkọ wọn. Please, we humbly do it so that for once we will achieve that.
Bearing in mind, kó wà lẹ́nu ẹ̀ pé nobody is forcing you o. O lè choose to ní ìṣe. Alright.
Tó fẹ́ sọ̀rọ̀.
Ṣé tó fẹ́ tọrọ ṣé? Oya, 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 oya.
Wọ́n tó bẹ̀rẹ̀ sí fẹ́ sọ. Initially, ó dàbí kò fẹ́ náà wọlé fẹ́ sọ. Tó fẹ́ sọ kọ́kọ́ sọ náà.
Ohun tí mo fẹ́ sọ, mo lọ pé ó wá láti mo lọ wá láti bẹ̀rẹ̀ ní pé tó bá jẹ́ pé ó ti fẹ́ kọ́ bí màá ṣe sọ láti tẹ́ wọn lọ́rùn. Sẹ́yìn fún mo ti ṣe fídíò tó bá dàbẹ̀ pé bóyá àbí kò fẹ́ tẹ́ wa lọ́rùn tó. Bọ̀dá wa ní bí màá ṣe kọ́ kó lè bá a kó lè kó sọ pé à ìta náà tún ṣe yìí ẹ kò tún rí tò.
Ẹ dákun
Èyí tí mo fẹ́ bóyá kó kọ́ bọ̀dá ní kí wọ́n kọ́.
Jẹ́ kí fún ẹbí oṣù bá ṣe tó bá fẹ́ ṣe àyè ìjọba lẹ́ lọ. Tó bá fẹ́ ṣe tó pé bàbá bàbá lọ lọ́rí. Tó bá ṣe gbogbo ẹ̀ tó bá ṣe ẹ̀jẹ̀ ìfẹ́. Ẹ dákun, mo ní mo ń kọ́ sí o. Ẹ̀jẹ̀ ìfẹ́ sí àyè ìjọba lẹ̀. Ẹ̀jẹ̀ ìfẹ́ sí bàbá bàbá àdúgbò yìí. Ẹ má rí kọ́ ṣe.
Oya.
Mo bẹ gbogbo ìgbọ́ kọ́kọ́ tó lọ́wọ́ gbogbo àwọn tí ó wá torí pé ọ̀rọ̀ tá a wá ọ̀rọ̀ fún ìdá ni ayé wo sì ń bàjẹ́, Ọlọ́run ní báyìí wá jẹ́ gbogbo tó da lọ́rọ̀ gbogbo àwọn ìbàjẹ́ Ọlọ́run ní lápálápá tó wá fún mi lọ́wọ́ àwọn oríṣiríṣi tẹ̀lé wa. Mo fi àsìkò yìí tọrọ àforíjì kí ẹ bẹ́ẹ̀ ní kí ṣe báyìí. Mo ti fẹ́ ṣe. Ẹ kì í sọ tó ẹ jẹ́ n sọ̀rọ̀, ó bọ́ wù mí kí n sọ̀rọ̀. Èyí tí ó lè tẹ́ mi lọ́rùn ní kí n dọ̀bálẹ̀ fún yín. Torí bí mo ṣe ń ṣe gẹ́gẹ́ bí àgbo ẹ̀bára jù.
Wo ṣe gbogbo
Ètò lè tẹ́ mi lọ́rùn bí mo ṣe ń ṣe yìí.
Sórí bó bá ṣe tẹ́ Ọlọ́run tí ọkàn rẹ̀ fi balẹ̀ sí bó bá ṣe tẹ́ Ọlọ́run tí ọkàn rẹ̀ ó fi balẹ̀.
Ẹ̀hẹ́n, lọ́kàn fi balẹ̀, ẹ̀hẹ́n. Tẹ́lẹ̀ fi máa balẹ̀.
Ọ̀yá ọ̀yá, gbọ́ àmì gbọ́ àmì.
So ẹ ní lákọ̀ọ́kọ́ mo kọ́ bẹ̀rẹ̀, mo bẹ̀rẹ̀ pé mo kọ́ tọrọ àforíjì ọgbọ̀n ìjókòó torí tó kọ́kọ́ bí gbogbo ọ̀rọ̀ tó bí ọ̀rọ̀ lẹ́ẹ̀kan ní pé ọmọ kan bá dà ó jókòó rà ní ó bí gbogbo ìgbé ayé nínú tẹ́gbẹ́ tó kù bí gbogbo ìgbé ayé nínú. Nígbà tí mo ṣe fídíò yẹn, mo tọrọ àforíjì ní 15 minutes, 15 minutes tí fídíò yẹn tó jáde, mo sáré tọrọ àforíjì, but ẹ mọ̀ pé ibi tí téèyàn bá ti bá nǹkan bá ti bàjẹ́ nígbà tí bá tún ṣe àforíjì òní débẹ̀ mọ́.
Tẹ́ bá lọ gbogbo àwọn tó wo fídíò yẹn, mo tún àforíjì gbogbo ẹ̀ṣẹ̀ kéde mo jó ọjọ́ kejì. So ibẹ̀ náà ni wàá ti bẹ̀rẹ̀ tó yẹ ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ níbi fídíò bóyá ta Ọlọ́run ó jókòó àti gbogbo gbogbo ìgbà yẹn pátá fún foríjì, fún foríjì pátá. Tẹ̀lé ẹ tó lọ communication tó ń ṣe kíníkà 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 ìjà òkè kan náà ni lẹ́yìn àyà yẹn tán ẹlẹ́jọ́ lọ́wọ́ sọ́jọ́ fún ìwọ ló jókòó mo gbogbo ẹ̀mí tí mo ṣẹ̀fọ́ wá ká kí wọ́n kúrẹ̀ fún yẹn. Ó dàgbà
Ọba sọ
tó mo á kọ́ bẹ́ẹ̀ látòrí bàbá wa ọba àti
Ṣe.
لا يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Látòrí ẹ̀ka rẹ̀ nígbà tí mo ṣe ń gbé orí wọn náà mo ti bẹ̀rẹ̀ orí òní ti bẹ̀rẹ̀ láti fún orí wọn orí wọn ọgbọ́n tó kó jùlọ kò ní báyé orí wọn ta orí kò tó tú lẹ́yìn lẹ́yìn náà mo wá dúpẹ́ lọ́wọ́ tí mo máa tọ́jú lórí gbogbo ìmọ̀mú nílẹ̀ yìí.
Adamallahu hayatahu.
Ìlú yóò lè bàjẹ́ gbogbo ilẹ̀ yòókù, ilẹ̀ Yorùbá yòókù ló sì bàjẹ́. Lẹ́yìn ìgbà náà wọ́n á ní bí mo ní gbogbo àwọn ìmáàmù ìlú Ìlọrin pátá, mo tún fi àǹfààní ìkí wọn, mo sì fi àǹfààní ìbẹ́ wọn pé kí wọ́n forí jì mí, kí wọ́n bì sí mi, wọ́n ò pé ọmọ wọn náà ni mo jẹ́ àìmọ́ ọ̀gbọ́n mọ̀ tẹ̀ bẹ́ẹ̀ ni ẹ̀ kò sí ẹ̀sẹ̀ ń lù náà tí ò ní sáwọn kan ẹ̀ tí wọ́n ti wá rí kí n sẹ̀ mo bẹ gbogbo pátá, pàápàá jùlọ mo bá bẹ̀rẹ̀ ẹ̀bẹ̀ mi látòrí ìjọ madrasa mọ̀ rẹ̀ madrasa bẹ́ẹ̀ ni madrasa madrasa mọ̀ rẹ̀ wọ́n jọ wọ́n forí jì mí, mo fi madrasa mọ̀ rẹ̀ yẹ kẹ́ gbogbo òkú rẹ̀ pátá àti bàbá mi bàbá yẹn gbà àti
Òkúta gidi.
Àwọn òkú lọ ní kéèsì tí mo ọ̀tọ̀ ni ẹ má jẹ́ kó mọ́ra wọn ẹ fẹ́ yín pẹ̀lú ẹ mo lè rọkùnrin sí àwọn dáadáa nínú àwọn òkú lọ mo bẹ̀rẹ̀ pé kó jọ kò forí jì mí lẹ́lẹ́lẹ́ ni wa ṣèyí wa bàbá òkúta gidi àti wàá bẹ̀rẹ̀ lẹ́yìn ẹjọ́ ẹ má ẹ forí jì mí, ẹ forí jì mí. Ọlọ́wọ́ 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 kò ní ṣe ọlọ́wọ́ ṣe dáadáa. Ṣèyí wa làbí mo wò sí ọ̀rọ̀ ẹlẹ́dàá wọn wà ní mo pè àwọn ọ̀dọ́ ẹ̀ kó wọ́n dùn ún mo rẹ̀ tún bẹ́ẹ̀ tàbí tó kù gbogbo ẹgbẹ́ mo bẹ mo fẹ́ pé takọ́ ẹ̀ wọ́n lè kọ́ fún mi kí n máa dákọ̀ lọ, kí n máa dákọ̀ lọ, kí n máa dákọ̀ lọ.
Ọ̀yà àwọn ló sì wà.
Máa sọ báwọn náà, máa sọ lọ.
Àti gbogbo àwọn tí ọ̀rọ̀ yìí tó ti fẹ́ dìjà, ẹjọ́ tí Ọlọ́run ẹ fi ògbọ̀ ìyá mi. Ẹ ok, ẹ fi yáyà mi, ẹ ṣe mo dúpẹ́. Ẹ yóò ṣàwòrán kan mọ́yàn náà ni ẹ ṣe mo dúpẹ́.
Ọlọ́run lè jẹ́ kí wọ́n ṣiṣẹ́ mọ́. Gbogbo ohun tí ó di ẹrù ẹrù Ọlọ́run. Àánú Ọlọ́run Ọlọ́run. Ìgbò kò sí nínú pé kò sí tó yé fún wa níbi bí títí ẹ ó bàjẹ́ àdúgbò wà lónìí wa. Ọlọ́run ní tìmọ̀ yà fún ẹ. Ìyá tó bí ẹ náà kọ́lá ajẹ́kọ̀ọ́ sí ẹ. Wọ́n ló ṣe ìyá rẹ̀ ó sì kọ́.
Ẹ dákun bàbá mi àti ẹ̀yin ìyá mi tẹ̀wá èmi náà
Ọlọ́run ọba mi á fẹ́ mọ̀nà.
Ẹ ṣe bàbá, a rí i pẹ́ o, ojú òní tì yín, a máa rí bá o, ẹ ní dààmú ọmọ òní fún mọ́ yín lọ́wọ́. Ọdún tuntun tó ń bọ̀ yọdún ayọ̀ yóò jẹ́ fún gbogbo wa. A ní fọmọ wa dín o, àwa náà ní lòkú lójijì, a ní rùkú wọlé, a bẹ́ẹ̀ la ò ní rùkú jáde. Ẹ iṣẹ́ ìránṣẹ́ ni Ọlọ́run gbélé yín lọ́wọ́, iṣẹ́ náà ò ní dìṣẹ́ mọ́ yín lọ́wọ́, kò sì ní bàjẹ́ mọ́ yín lọ́wọ́. Gẹ́gẹ́ bí ìyá, gẹ́gẹ́ bí oníṣẹ̀ṣe àti gẹ́gẹ́ bí abiyamọ, èmi náà rọ̀ yín wípé ẹ̀yin bàbá mi gbogbo, kẹ́ ẹ má bínú sí wa, àtobìnrin o, àtọkùnrin, àtọmọdé, àtàgbàlagbà ló bá ń bínú, ẹ dákun ẹ má bínú, ẹ bá a fọwọ́ wọnú, kájọ fìfẹ́ lò pọ̀, ẹ jẹ́ káwa fúnra kí gbogbo wa jọ ṣe papọ̀, kájọ bá àwọn tó ń ba ẹ̀sìn kíní ẹ̀sìn kejì jẹ́ tí ò mójú tẹ́sí tiẹ̀ lọ́tùn lósì, kájọ bọ́ kájọ bá ń kí nǹkan lè bá àdẹ̀rọ̀. Gbogbo orú nǹkan yìí kò ní wáyé mọ́ lágbára Ọlọ́run, yàtọ̀ lọ́wọ́ ní bàjẹ́, àjọṣe wa àjọṣe pẹ́pẹ́pẹ́ kò ní bàjẹ́ o. Ẹ ṣeun, ẹ̀yin lọ́wọ́ ẹ̀wà ẹ̀ máa mọ̀ ṣe o. Ẹ ṣeun, adúpẹ́.
Ẹ mọ̀ pé a ti sọ
Mo kí ṣéwù wa, mo kí gbogbo ẹ̀yin lọ́ọ̀yà wa, mo kí gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi, mo kábúrò mi, mo kí gbogbo yín, ojú òní tì yín, ìbànújẹ́ òní tọ́ sí yín. Mo sọ pé lọ́dọ̀ Elédùmarè torí ìfẹ́ ló dé o. Ìfẹ́ fẹ́ sọnù ni. A sì dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè tó ṣẹ̀dá gbogbo wa. Ó wá mú ìfẹ́ ní ọ̀dà padà wá, torí tí ó bá dá padà wá kò sí ohun tí gbogbo wa lè ṣe. A wá sọ pé lọ́dọ̀ Olódùmarè tó mú ìfẹ́ ní tó dá sí gbogbo wa láàárín, ìfẹ́ náà wà ní bàjẹ́. Mo wá bẹ̀ ẹ̀yin bàbá wa, ojú òní tì yín. Ọmọ yìí, ọmọ kékeré ṣe é, inú ẹ̀ ló fà. Wọ́n sì fi ọmọ kékeré mẹ́kọ̀ọ́ jẹ kọ́ má ra lọ́wọ́, ó ti ra lọ́wọ́ nù. Àwọn àbẹ̀yìn lórúkọ Ọlọ́run, lórúkọ ànábì mọ́mọ́, ojú òní tì yín, àní kábùkù. Ẹ ṣeun.
Ẹnìkan náà tún fẹ́.
Tọ́, èmi náà fẹ́ fi kún ni o, mo fẹ́ bẹ gbogbo ẹ̀yin bàbá wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá mi ló wà láàárín ìgbà yìí tí ò síbi tán fẹ́ jù mí sí. Lẹ́yìn pé ọwọ́ wọn náà làwa náà ti ṣe kékeré. Àmọ́ Ọlọ́run tó fi àlùbáríkà sínú Ìlọrin, because àlùbáríkà lọrin lèmi jẹ́. So mi ò lè gbàdúrà kí ìlú Ìlọrin bàjẹ́. Kò dẹ̀ ní bàjẹ́ láíláí. Gbogbo ẹni tó bá dẹ̀ sọ pé òun fẹ́ gbogbo àtẹ̀yìnjàjà lù yìí tán, Ọlọ́run ó mú. Ẹ wá dákun dákun torí ti Ọlọ́run ò bẹ̀ yín ni, torí tànàbí Muhammad. Ẹ dákun, ẹ dákun, ẹ foríjì wá. Gbogbo ọ̀nà tá a bá ti gbà sẹ́yìn, ẹ sáà ẹ fi yá wa. Ẹ dákun, ẹ má bínú.
Balógun Sẹ́yìn.
Ẹ ṣé gan. Ẹ̀yin àgbàlagbà, orúkọ mi ni Abdulaziz Balógun Àgọ́ Ọ̀lọ́fin Ìsẹ́yìn láti àgọ́ ọba. Mo fi Elédùmarè mo fi bẹ̀ yín. Ẹ dẹ̀ ṣeun wa, ẹ ṣe ẹ kú ìfẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, adúpẹ́ pẹ́ òkun. Gbogbo ìlú Ìsẹ́yìn pátápátá ń dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo oníṣẹ̀ṣe àgbáyé ń dúpẹ́ lọ́wọ́ yín. Nítorí pé ìfẹ́ lẹ fi bá wa lò. Tí ò bá sí ìfẹ́, a mọ̀ pé kò bá má rí báyìí. Bẹ̀rù gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó yé Elédùmarè. Ó yé Ọlọ́run ju gbogbo wa lọ. Gbogbo wa kàn ń gbìyànjú ni. So Ọlọ́run tó mọ nǹkan tó jẹ́ kó ṣẹlẹ̀ nítorí ẹ̀ kò ní fi àìnímọ̀ yẹn dàárín wa rú. Ìdààmú ò dẹ̀ ní bẹ́ẹ̀ nìkankan ní gbogbo wa. Lágbára Elédùmarè. Ẹ ṣé gan, a dúpẹ́. Bàbá Òkúta Gidi. Àtijọ́ wà láti fi jọ́ mélòó kan tá à ń ṣe wọ́n náà ṣe. A dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ní kábàámọ̀ pé ẹ mọ̀ wá. Àwa náà ò ní kábàámọ̀ pa mọ̀. Ìlọrin ìlú gbogbo wa náà ni. So Elédùmarè á bá wa ṣe. Ẹ ṣé, a dúpẹ́ o. Ẹ ṣé, ẹ kú.
Ẹ̀yin lẹ́yìn rí bọ́ọ̀lù ẹ̀jẹ̀ kan, ẹ̀jẹ̀ kan wà náà. All right.
Gbogbo lé o, ìjọba jẹ́ o. Orúkọ tèmi ní Babaláwo Awódélé Ògúndáre láti ìlú Ìbàdàn. Alákọ̀ọ́kọ́, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ jẹ́ bàbá tẹ́ wà kálẹ̀ tí àwọn ìkọsẹ̀ ní ara yín. Nǹkan yóò ní bàjẹ́ o. Àwọn ọmọdọ́mọ yín kókó wọn ní bàjẹ́, iwájú lẹ́ẹ̀mọ́ lọ. Ṣùgbọ́n àwọn bàbá wa pa òwe kan, wọ́n ní a kì í kó imí tán ká tó pé nǹkan o. Olódùmarè fẹ́ràn ẹ̀yin bàbá ṣẹ́, ẹ̀yin méjèèjì tẹ́ gbé ògo Ìlọrin yìí, bàbá wa Òkúta Gidi àti bàbá wa bẹ́ẹ̀ ni. Kí ni sọ́tún Olódùmarè fẹ́ràn yín ni wípé àwọn nǹkan kan bí jẹ́ pé afẹ́kẹ́ máa tó ṣe lórúkọ Ọlọ́run. Ṣé mọ̀ wípé èèyàn jókòó ní ìsìn, ó ń Ṣàngó ní ìjókòó kalẹ̀, ìwọ wá gbé ìwé, ó ń ṣe wáàsí, wáàsí kankan ò wá sí orí rẹ, ju wáàsí bó ṣe bó ṣe lọ iná lọ. Ṣé inú Ṣàngó ó dùn? Bí wọ́n ṣe ẹ̀kọ́ síbẹ̀ pé ó iná ni yọ wọ̀, sọ́gbẹ́nu tiẹ̀ nígbà tó fẹ́ kí àlàáfíà tó fi ọmọ mi. Ṣé mọ̀ wípé bí wàá ṣe lè sọ̀rọ̀, ọmọ Ṣàngó lè dìde lọ́la tó ló ṣe kíni, tó ló sọ̀rọ̀ bóde wípé tí wọ́n náà gbé lọ́wọ́ o, iná ni ọ lọ. A sì mọ̀ pé ní òní nílẹ̀ Yorùbá àti ní àgbáyé, ẹgbẹ́ ògo ńlá kan, ẹ sì ní wọ́ọ̀kọ̀. Pàápàá jùlọ bàbá wa ní Bàrígà, mo inú mi máa dùn, ìjọba tí inú mi dùn gan, inú mi máa dùn gan, mo máa follow yín gan ní online, mo máa follow yín gan. Torí Ọlọ́run, ẹ bá ní tún àárín yẹn ṣe fún gbogbo àwọn mùsùlùmí. Nítorí pé tí ọba níyẹ̀ gan, yọ wà ní òwe ọwọ́ yín náà. Wípé tí ìlú bá torí rẹ̀ bàjẹ́, kò ní bá Olódùmarè ní dáadáa.
Táwọn ti bá gbìjà ìlú àgbìjà Ọlọ́run ọba kátó wá ti pàṣẹ ẹ̀ṣẹ̀ Ọlọ́run ọba. Ẹ dákun lórí tọ́lọ́run, nǹkan yóò ní bàjẹ́ o. Bàbá wa lọ́ọ̀yà sífì máa bàbí abòkúta gidi, bàbá ìlú US imam, ẹ̀mí yóò gùn, ẹ kú iṣẹ́ takuntakun, kò ní bàjẹ́ fún yín o. Bàbá wa tí wọ́n jẹ́ agbẹjọ́rò fún wa, bàbá Barrister Barnes, ẹ̀mí yóò gùn o. Ẹ̀ ní fọmọ ṣiṣẹ́ o, ẹ̀ ní fìyàwó ṣiṣẹ́ o, wájú lọ́la yín ọmọ lọ bí tẹ́ ò pẹ́ ẹni dénú sẹ́ni dáadáa, ẹ fẹ́ jù bẹ́ẹ̀ lọ o. Ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣiṣẹ́.
Ẹ dákun, kò ní pẹ́. Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin àgbàlagbà lẹ sọ pé pẹ̀lẹ́ ó lákọ ó lábo? Ẹlòmíì mọ̀ ó mọ ìdíwé tó fi lè gbé nǹkan jókòó tó fi lè ṣàlàyé nǹkan tó fi yéèyàn. Ẹlòmíì tó bá ṣàlàyé dọ̀tún lámẹ́wàá kò ní yé. Bàbá tó dìde tán sọ̀rọ̀ nísìnyí, wọ́n ti pàṣẹ ẹjọ́ yẹn, wọ́n ti pàṣẹ kankan sí bàbá àdúgbò láti sẹ́ǹdì sí ọ̀dọ̀ àwa mùsùlùmí nípa wípé gbólóhùn kan tó jáde lẹ́nu pé bí àwọn mùsùlùmí tó bá láwọn fẹ́ tó nǹkan ṣe, wọ́n máa àbáwọn fẹ́ gbèjọ Ọlọ́run, tó mọ̀ ìdílé tó fi gbèjọ Ọlọ́run tó jẹ́ pé wọ́n fi ní bẹ́ẹ̀ ṣe Ọlọ́run látara.
Ṣe Ọlọ́run látara
So gẹ́gẹ́ bí wọ́n ṣe wíwò náà, èsì wà nínú nǹkan tí wọ́n sọ. Èsì tó wà nínú nǹkan tí wọ́n sọ ni pé báwọn ṣe wí wọn, àwa gágágágá tá a jẹ́ mùsùlùmí tá a dóyìn, bó bá tẹ̀ jẹ́ pé bó yá mùsùlùmí lẹ́yìn náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹnìkan kò wọ́n mọ̀, àbí kò yẹ yín sìn? Bí wàásù bí wà bí nínú ìjọ yín, ẹ lè ṣe wàásí fún àwọn èèyàn níbẹ̀ tá bá ń ṣe nǹkan kò tọ́. Ẹnìkan tó sọ fún àwa wípé nǹkan tí à ń ṣe àkókò díẹ̀ káàtó, wípé kí mùsùlùmí kó máa káfà kan máa wàásù fún àfa ẹgbẹ́ ẹ̀ pé kíní kan ló ṣe. Mo fẹ́ kẹ́ yẹn ọ̀jọ̀gbọ́n tẹ jókòó, mo fẹ́ kẹ́ fi bẹ̀yẹn, mo fẹ́ kẹ́ túmọ̀ ẹ̀ gẹ́gẹ́ bí aṣíwájú wa lọ́yà Saddam, ẹ ṣàtúnṣe pẹ̀lú gbólóhùn yẹn.
Bóyá tí wọ́n bá ní ọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ ẹ wá.
Ọ̀rọ̀ yẹn gbọ́dọ̀ lé sí.
Ẹgbẹ́ látara ọ̀pọ̀ dákẹ́ níbi wọn náà ti fi ṣe débi wọn tó bá kàn mí kí n sọ̀rọ̀ tó bá ti sí Ọlọ́run ọ̀rọ̀ tó ṣe báyìí gbogbo ọ̀rọ̀ tó bá ń ọ̀pọ̀lọpọ̀ nítorí ìkéde tó bá sọ lẹ́yìn àwọn ọmọ òkú ẹgbẹ́ tó sọ̀rọ̀ sì máa kọ́ ìdílé kò sí bàbá tí wọ́n kí ó wà. Ṣùgbọ́n nígbà tí bàbá yìí náà wọ́n sọ̀rọ̀ ní láti sọ pé tí a fi sẹ́rábà ní bíbá yìí gbólóhùn tàbí ṣùgbọ́n ọ̀rọ̀ tí wọ́n sọ yìí mo ti lọ́rọ̀ lórí ọ̀rọ̀ gẹ́gẹ́ bí wọ́n ti máa ń sí ọ̀rọ̀.
Ẹ bẹ́ẹ̀ lọ download ẹ̀ lọ́dọ̀ tiwa ni.
Ẹ máa wí, ẹ jẹ́ ká máa gbọ́. Ẹ dákun, ẹ tó máa lọ. Ẹ dákun, rìkọ́dì tó bá wà official. Ẹ jẹ́ àjòkẹ́ lọ download ẹ̀ lọ́dà.
Eléyìí ó wà very very important.
Ẹ ń sọ ẹni tí ò bá.
Ẹni mo ní kíkì lórí gbogbo tí ń jẹ́ lọ́ọ̀yà tí wọ́n ní.
Bàbá lókùúta gidi, wọ́n lérí gbogbo tí ń jẹ́ lọ́yà tó wà níkàlẹ̀ làwọn gbé kíkí àwọn. A sì dúpẹ́ fún oníkálukú púpọ̀. Olúwa bó dẹ̀ bá wa dúpẹ́ fún oníkálukú.
Nígbà tí wọ́n pè mí fún ìjókòó yìí.
Nígbà tí wọ́n pe bàbá fún ìjókòó lé ìta wà ń bẹ̀ yìí, bàbá mi ń sọ fún wa pé gbogbo ohun tí ẹ bá ti fẹ́ iná làwọn fẹ́.
Torí pé tí wọ́n pè ní tútú bá kò ní kí a sọ pé wàhálà kò yọ̀dá kúnlẹ̀ tó kúnlẹ̀ rárá.
Èyí tí wọ́n pè tútú bò rí bẹ́ẹ̀.
Nínú pé wọ́n kọ́ wa ni pé a ní tó ń ṣe iṣẹ́ tí ó yí a sọ pé kò tẹ́ wa lọ́rùn, ká má sọ pé bóyá àtọ̀lọ́run ká fi tọ̀lọ́run lẹ̀ pé ọ̀dà tó ń ṣe sí mi yóò tẹ́ mi lọ́rùn tó ní níbẹ̀ mọ́.
Tó ní débẹ̀ mọ́.
Ní débẹ̀ mọ́.
Tó ní débẹ̀ mọ́. Títí bá ti parí síbẹ̀ báwo kó o sọ pé tó àní kò má ṣe tí ò tẹ́ wa lọ́rùn, tó bá sọ pé mi ò ní ṣe mọ́, ní tó sọ fún mi tí ò tẹ́ mi lọ́rùn, jáwọ́ ń bẹ̀. Ní tó ṣe ní Tí mo fi fọ́ lé ìjọba lọ́wọ́ tó ní ṣe fún mi mọ́, ìní ṣe mọ́. Tútù bá ti parí síbẹ̀, òun kò nídìí à ń kúnlẹ̀, à ń sọ̀bálẹ̀.
Tí ẹ bá nígbà náà pé ọ̀dà ẹ má bínú.
Ẹ má bínú, eléyìí ẹ má bínú. Tẹ́ ẹ bá tó padà síbẹ̀, gbogbo ó bínú yẹn dẹ̀ ti ṣòfò. Erigun kan nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì,
Iṣẹ́ tí gbogbo wa ẹ̀yin lọ́ọ̀yà ṣe.
Iṣẹ́ tí gbogbo ẹ̀yin lọ́ọ̀yà ṣe, Olúọba nìkan ló dẹ̀ lè san yín lẹ́san.
Ọlọ́run kan ló lè san. Ọlọ́run bá san yín lẹ́san.
Olúọba bá wa san yín lẹ́san o. Ọ̀rọ̀ yóò ní dàrú pẹ̀lú ògùn Ọlọ́run. Ọlá àfàgbà sí àhálì ọ̀làlá awòlàwàlà kúgbàtà illa billahi alẹ́ àṣì.
Bàbá Bàrígà.
Akí bàbá àgbà ní Bàrígà, àfọ̀rọ̀ yín lé Olúọba lọ́wọ́. Olúọba mọ̀ bá wa dúpẹ́ o. Gbogbo àtàwọn àyà yín lápapọ̀, Olúọba san wá lẹ́san.
Àwọn àjàmọ́ kejì.
Àwọn jẹ̀mọ́ kejì
Tí àtòrí wọn jókòó.
tá a torí wọn jókòó, Olúọba fi sọ ẹ̀sọ́ gbogbo yín o. Àtàlọ́ àtàbọ̀ gbogbo yín ò mọ̀ dìrọ̀rùn àní sí.
Wọ́n tí bàbá yìí lọ.
Èyí tí bàbá wa yìí sọ lẹ́ẹ̀kan, ọ̀rọ̀ gidi ni, ọ̀rọ̀ tó dẹ̀ ní kókó ni.
Ọ̀rọ̀ gidi ni. Tí n bá gbọ́ yé.
Tá a bá gbọ́ yé,
Wọ́n ní láti jẹ́ ká mọ̀ pé iṣẹ́ ń bẹ lọ́wọ́ àwọn àfáàtà sí.
Wọ́n ní láti jẹ́ ká mọ̀ pé iṣẹ́ ń bẹ lọ́wọ́ àwọn àfáà táwa náà ṣe.
Láti gbé àwọn mùsùlùmí ẹgbẹ́ wa.
Láti pa àwọn mùsùlùmí ẹgbẹ́ tiwa náà.
Ẹni tó bá fẹ́ máa sọ̀rọ̀.
Ẹni tó bá fẹ́ máa sọ̀rọ̀, kó má bu ẹ̀sìn ẹnì kankan.
Kó má bu ẹ̀sìn ẹni.
Àyíbẹ̀kọ́.
Ó jẹ́ pé ó ń tọ̀ òun náà kó má bàa láǹfààní àti bú.
Kóńtò àwọn náà má bàa láǹfààní àti bú ẹ̀sìn tiwa náà.
Ó sọ̀rọ̀ burúkú.
Kìí sọ̀rọ̀ burúkú.
Ń bẹ náà Al-Kùránì.
Ẹ̀ ń bẹ náà Àlùkùránì náà.
Ẹ má bu Ọlọ́run tiwọn.
Ẹ má bu Ọlọ́run tiwọn, káwọn náà bá bu Ọlọ́run tiyín náà. Èyí ń dá dúró.
Ṣùgbọ́n Al-Kùránì gẹ́gẹ́ ló kọ́ wa bá ti lu ayé.
Àlùkùránì ló kọ́ wa bá ti lu ayé.
Bá ti lu ayé wa.
Láti lu ayé wa.
Bí tí wọ́n bá wo gbogbo òwe òfin tọ́lọ̀ ń gbé wa.
Tó bá wo gbogbo òwe òfin tí Olúwa bá gbé wá, kálùkùránì ò tó dé, kó tó fi Kàlùkùránì.
Al-Kùránì ò tó dé. Àwọn kankan ń bẹ tọ́lọ̀ ń ṣe léèwọ̀ tọ́lọ̀ sọ pé ẹ gbọ́dọ̀ débẹ̀.
Àwọn kan bẹ tọ́lọ̀ ń ṣe léwọ̀ tọ́lọ̀ sọ pé ẹ gbọ́dọ̀ débẹ̀.
Nínú tí inú ẹ̀ lẹ́bọ̀ wà.
Nínú ẹ̀lẹ́bọ́ wà, nínú ẹ̀lò sábà.
Táwọn àfa bá bá wà sí Èyí tí ta lọ́lọ́run ṣe làwọn gbọ́dọ̀ ṣe.
Táwọn bàbá bá wà sí débẹ̀. Ní títa lọ́lọ́run ṣe làwọn gbọ́dọ̀ ṣe.
Àwọn gbọ́dọ̀ pé lágbájá.
Àwọn gbọ́dọ̀ sọ pé lágbájá.
Jíṣẹ́ Ọlọ́run.
Àmọ́ àgbọ́dọ̀ jí sí Ọlọ́run.
Ọlọ́run ní tó ń ṣe ọmọdé.
Ọlọ́run ní tó ń ṣe yẹn mọ́ débẹ̀. Àmọ́ ká mọ̀ ní lágbájá.
Ẹni tí wájà ni kò máa sọ pé lágbájá.
Ẹni tí ń wá ìjà ní kó máa sọ pé lágbájá.
Ẹ̀hẹ́, àbí tí yẹn ò ṣe.
Àbí téèyàn ò ṣe, káwá gbé bọ́ lọ́rùn, èèyàn ti takòtò lọ́rùn.
Ṣùgbọ́n gbogbo ẹni tí máa ń ṣe wá Ọba ní òòṣà ọ̀dà.
Àmẹ́ni tí ṣe wá sí, òòṣà ò dáa, Ṣàngó ò dáa, kìnnìkan ò dáa, ẹgbẹ́ náà Kùránì bẹ́ẹ̀.
Kì í sọ̀rọ̀ fẹ́ nú.
Kìí ṣe fẹ́nu.
Ìwé tí wọ́n dẹ̀ fa wà ní.
Ìwé tí wọ́n dẹ̀ fáwa nìyẹn táwa bìlí fún bẹ́ẹ̀.
Iṣẹ́ táwa fa táwa dẹ̀ gbé dání.
Iṣẹ́ táwa dẹ̀ gbé dání, òun ni káwọn ṣe wá sí.
Òun ni pé káwọ́ ṣe wá sí. Ẹni tí ó bá gbọ́.
Ẹni tí ó gbọ́ yóò gbọ́, ẹni tí ò ní gbọ́ kò ní gbọ́.
Àní bẹ́ẹ̀ nìkan.
Àní bẹ́ẹ̀ nìkan jà.
Ṣùgbọ́n káwa tó ní ká afẹ́rẹ́.
Àmọ́ káwa sọ pé kó kí afẹ́rẹ́ pọ̀.
Àbí afẹ́ bá wa ara wa sọ̀rọ̀.
Àbá afẹ́ bára wa sọ̀rẹ́.
Káwa wa tẹ òfin Ọlọ́run lójú wa Káwa náà fẹ́ máa fọwọ́.
Káwa tẹ òfin Ọlọ́run lójúmọ́lẹ̀. Káwa náà fẹ́ máa fọwọ́ bò ó.
Ọlọ́run ní ìwà ní fàṣídáàbì mọ́tò mọ́.
Wà á rí bí a ní mọ̀ṣẹ̀kí.
Èmi tó bá wọ̀ ní méjèèjì.
Èmi tó bá wù ẹ́ nínú méjèèjì, má fọwọ́ bo ohun tí mo rán ọ.
Ọlọ́run ní ànábì má fọwọ́ bò tí mo Wọ́n lè gbọ́, wọ́n lè gbà.
Wọ́n lè gbà, wọ́n sì lè má gbà.
Tí ẹni jíṣẹ́.
Tí ẹni kò jíṣẹ́, kò sì kájú kò mẹ́ẹ̀.
Èyí táwa lè ṣe.
Èyí táwa lè ṣe fáwọn mùsùlùmí ẹgbẹ́ wa.
Òun ni pé ẹ má fojú sọ ẹnìkan láti máa.
Ẹ má fojú sọ ẹnìkan láti máa bú.
Ẹni tí a bá jọ pàlà.
Ẹni tẹ́ bá jọ pààlà pọ̀, bàbá olóòṣà, bàbá ọlọ́ya, ọwọ́ tó ń tẹ́jọ́ pààlà pọ̀, ọwọ́ fẹ́ ṣàbòsí fún Ìsìlámù faramọ́.
Bàbá ọlọ́ya. Kódà wọn bá dé gbé alẹ́ kákìrà wa.
Kódà wọ́n bá débi pé ká kíra wa.
Bàbá jọ ń gbàdúgbò.
Bàbá jọ ń gbàdúgbò, ẹni ó bá rẹ̀ káàkiri kó lára rẹ̀ ṣe. Ìsìlámù kọ́ wa bẹ́ẹ̀.
Ṣùgbọ́n èyí tí wọ́n kọ́ wa.
Èyí tí wọ́n kọ́ wa.
Torí pé ká lè bá rẹ̀.
Ká torí pé ká lè bá rẹ̀.
Káwa sọ pé tọ́lọ́ ń gbé fún wa.
Ká sọ pé tọ́lọ̀ ń gbé fún wa yẹn, a ní bí bó ti yẹ. Èyí ò nìkan là ní ṣe.
Ṣùgbọ́n èyí tá a lè ṣe.
Èyí tá a lè ṣe.
Àláǹfààní àti kọwọ́ bọ̀.
Àláǹfààní àti kọwọ́ bọ̀ sọ̀rọ̀.
Ọmọlúwàbí.
Ọmọlúàbí ẹnì kankan.
Ọlọ́run ò fẹ́ báyìí.
Olúwa bò fẹ́ báyìí, kò fẹ́ náà nù. Tó bá wù ọ́ gbọ́, tó bá wù ọ́ kó má gbọ́. Iṣẹ́ tiwa nìyẹn.
Jazakumullahu khairan.
Akíndàbà òkúta gidi ọlọ́dà wà ọlọ́ba.
Ọlọ́ba kí yín, ọlọ́ba kí yín.
Ní tí wọ́n sọ bó ṣe rí náà nìyẹn.
Èyí tí wọ́n sọ Bó ṣe rí náà nìyẹn.
Ní tí oníkálukú ní tí oníkálukú bàbá wa ẹ̀yin lẹ ẹ̀yin lẹ ẹ̀yin darí ọ̀rọ̀ náà ẹgbẹ́ kẹsì Ẹ̀jẹ̀ dájọ́ rẹ̀ yẹn sí wa ní.
Ẹ̀yin béèrè ọ̀rọ̀ o.
Ẹ̀ẹ́dẹ̀ darí ọ̀rọ̀ yẹn sí wa ni.
Mi bá má ti sọ̀rọ̀ kan lé.
Wọn là bá má ti sọ kankan lé.
Ọ̀tí ẹ sọ pé ẹ mẹ́sọ̀nù èmi gangan.
Ẹ mẹ́sàn bàbá mi ní Bàrígà.
Ẹ àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ lórí ìtẹ́ sọ yẹn.
Nǹkan tó ṣẹlẹ̀ lórí ìtẹ́ sọ yẹn.
Bàbá Òkúta Gidi ti sọ.
Bàbá Òkúta Gidi ti yanjú ẹ̀.
Wọ́n ti yanjú ẹ̀.
Wọ́n ti yanjú ẹ̀.
Ní tá a gbé lọ́wọ́.
Ní táwa gbé dání.
Ẹ̀gẹ́ ti rẹ̀ kò ní tá a gbé lọ́wọ́ yẹn.
Ní tá a gbé lọ́wọ́ yẹn.
Bọ́lọ̀ ń ṣe bí Ọlọ́run ṣe fi rán Ànábì.
Bọ́lọ̀ ṣe fi rán Ànábì.
Òun làwọn ti jíṣẹ́.
Òun làwọn ti jẹ́.
Èyí tí ò dá ń bẹ̀.
Èyí tí ò dá ń bẹ̀.
Òun náà ni ká wá máa wá torí tá a gbé lọ́wọ́ yẹn, ká wá lọ máa wá dàbò pé ká máa fi ba ìjọmọlúàbí yẹn jẹ́.
Èyí náà ni ká lọ máa fi lọ́ọ́ ba ìjọmọlúàbí ẹnìkan jẹ́.
Tí Òkúta lọ́bì pè ta lọ́lọ́run.
Tí Abdulaziz ta lọ́lọ́run.
Tó bá ń sọ̀rọ̀ ẹ̀ tó ń post
Tó bá ń post tó ju àwọn fídíò ńlẹ̀ lọ́kọ̀ọ̀kan.
Ẹ̀ ifá àwọn bó ṣe ṣe bó ṣe ṣe ni.
Bó ṣe ṣe bó ṣe ṣe ní.
Tí ò bá ti forí pé yẹn sí.
Tí ò bá ti forí pé yẹn sí.
Kò sẹ́ni tó fẹ́ bá fa Àmọ́ bọ́lọ̀ ń ṣe gun bọ́lọ̀ ṣe bó ṣe pìrìsẹ́ǹtì fún Ànábì wa.
Kò sẹ́ni tó fẹ́ bá fa wàhálà. Bọ́lọ̀ ṣe pìrìsẹ́ǹtì fún aláyé lọ́run Muhammad.
Á jíṣẹ́ yẹn.
Àwọn jíṣẹ́ o.
Ẹ̀gẹ́ ti bẹ́ẹ̀. Tẹ bá ti ìdá yìí ń sọ yẹn.
Èyí dá yìí sọ òun.
Ẹ̀ ń sọ fún wa wípé ká má jíṣẹ́ tọ́lọ́run wa ní.
Ẹ̀ ní ká má jíṣẹ́ tọ́lọ́run wa nù o.
Ṣé ẹ gbọ́ bí ẹ bẹ́ẹ̀ ń sìn? Mi ní fẹ́ ká fagùn.
Ká má fagùn.
Àwa náà fara mọ́ bí mùsùlùmí kan kó lọ máa tọwọ́ bọ ìjọmọlúàbí.
Àwa náà fara mọ́ bàbá mi ní Bàrígà, bàbá lókùúta gíga àti gbogbo àfáà nílẹ̀ yìí. Àfara mọ́ kí ìwà àfáà kàgúsù bí kan kò lọ́tọ̀ ọ̀bọ̀ ìjọmọlúàbí ẹnìkan láti bàjẹ́.
Kó wá kọ ìtàn tí ò sí nínú
Kó wá kọ ìtàn tí ò sí nínú tàn rẹ̀ lé lérí.
Ẹ̀ṣẹ̀ nìyẹn.
Ẹ̀ṣẹ̀ ni o. Ìsìlámù tá a gbé dání náà sì fara mọ́.
Kò jẹ́ bóyá jẹ́ nìyẹn.
Bó ṣe jẹ́ nìyẹn o.
All right, ẹ fẹ́ sọ̀rọ̀ tọ̀ ọ̀dà 1 minute. I think you cannot go live. Nígbà tó live yìí tó báyìí. Ẹ dákun live yìí.
Èmi ò ní much láti sọ látara pé mo rí pé gbogbo nǹkan tí a ṣe ń bá látàrọ lẹ́yìn àwọn tó jẹ́ ìlú wa, àwọn bàbá lọ appreciate àwọn lọ́yà àwọn tí mo bí. So èmi expect pé ó yẹ kí Alọ́lọ́run dúpẹ́ lọ́wọ́ àwa lọ́yà àjọta prosecute. Ìdí tí ó fi dúpẹ́ ni pé tó bá tẹ̀ jẹ́ pé kankan náà ló bá ṣe débẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n látara case yìí, Ọlọ́run ọba tó fi ṣàánú ẹ̀ lọ́ fi gbé mọ́tò fún. Bàbá wọ lọ rí táwọn lè máa gba mọ́tò 12 million o.
Ọdẹ
Ọmọdé mọ́ pé mi sì wà lábẹ́lẹ̀ tó ti ṣe fún Talọ́lọ́run. Àwọn agbọ́dì sáfọ̀ pé lọ́dọ̀ Talọ́lọ́ gbogbo lọ́ọ̀yà tí àwọn lọ́ọ̀yà àti sáfọ̀ pé àwọn alájẹ́ gba mọ́tò, àwọn alájẹ́ gba mọ́tò.
Ọ̀yá ó dúpẹ́ lọ́wọ́ Mọ́ọ̀tì àti bisikíìtì yìí sì kéré. Pẹ̀lú rẹ̀ kó gbé wà.
Mo dúpẹ́ lọ́wọ́ láwọ̀kọ́, mo dúpẹ́ lọ́wọ́ olóòtú kábíyèsí ló kábíyèsí fa tó wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin.
Ọ̀yá, ọ̀yá, ọ̀yá.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin agbẹjọ́rò wa fún wa ta lákòókò ọdún ká ìbẹ̀rẹ̀ láti lọ́ọ̀yà wa Barrister Bass. Wọ́n gbìyànjú, ọkùnrin takuntakun ni wọ́n bọ́sẹ̀ wájú ọkùnrin takuntakun, ọkùnrin takuntakun náà tó wà lọ́sà yìí náà, ìyẹn US mọ̀. US mọ̀ náà sọ báyìí.
US Imam ọmọ Demola Bank.
Barrister ṣẹ́gbà ṣẹ́gbà.
Èmi tẹnu mi gbà ni mo sọ. Èmi tẹnu mi gbà mo sọ.
Mo dúpẹ́ lọ́wọ́ Dr. Saddam náà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo èyí mọ̀ mo fẹ́ bàbá kan náà báyìí, lọ́yà kan náà wá ẹ̀ Barrister S.H. Bayero. Ah, lọ́yà ló bí.
Particularly Abdulkadir Àjàsá.
Òun náà ló ti kó ló fi béèrè ọpẹ́ lọ́wọ́ rẹ̀.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin lọ́yà, mo dúpẹ́ lọ́wọ́ yìí. Gbogbo dúpẹ́ lọ́wọ́ gbogbo lọ́yà yìí.
All right.
Barrister Adéọlá.
Ẹ má bínú, gbogbo wa la dúpẹ́ lọ́wọ́ lọ́yà olóbì, gbogbo wọn pátá. Ẹ jọ̀wọ́ bèrè 1 minute. Nǹkan tí mo fẹ́ ní lẹ́yìn ni pé ọ̀rọ̀ tí bàbá wa tí wọ́n sọ, ẹ má bínú, mo tún padà lọ. Nǹkan tí mo fẹ́ mo rí nínú gbogbo issue yìí ni pé ṣe rí the misuse of social media. Nǹkan tẹ́mi rí níbẹ̀ nìyẹn. Ṣe rí ìwé tí a ṣe ń lo ọgbọ́n wa lọ́wọ́ kò ṣe pé ọ̀nà sí àkọsí mùsùlùmí nìkan ò, àtàwa náà láti ṣẹ̀ṣe àti Ibẹ̀ lèmi rò pé káwọn bàbá wa lóòótọ́ lóòótọ́ ẹ lè wàásù. Ẹni tó bá wo náà fúnra ara ẹ̀, fúnra ara lára ẹ̀ ló máa sọ wípé òun fà yọ. Kò sí force nínú religion. Tó bá wo Ọlọ́run fúnra ẹ̀ tó wù ú nínú ẹ̀mí ẹ̀, òun nìkan ló lè sọ pé ó yá, ọ̀nà báyìí ni mo fẹ́ kó gbà. Béèyàn fàyàn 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 tí ò bá tí ìwọ náà tó fẹ́ sọ pé ó fẹ́ gbà bẹ̀, kò lè rí gbà. Kò dẹ̀ sí àwa kan tá a jẹ́ oníṣẹ̀ṣe, èmi as a particular person, kò sí nǹkan kan tẹ́mi lè ṣe lẹ́yìn Olódùmarè. Because òun náà ni àgbà wípé òun làkọ́kọ́ wa. Now to cohabit with tẹ́mi ṣe ẹ̀mọ́ ọmọ kékeré lèmi, but nǹkan tẹ́mi kàn fẹ́ mú wá ní àbáyé iṣẹ́ rí ìdíwọ́ ìta sórí social media. A ní láti bára wa sọ òótọ́ ọ̀rọ̀. Tí ẹlòmíì bá ti bọ́ sórí social media, ẹni tí ò tó nǹkan míì yóò wá bẹ̀rẹ̀ rán dandan. Eléyìí gan ni mo rí pé ó ń trigger so many problems. Ẹ wá pé ńgbà tí sọ̀rọ̀ tèmi ṣẹlẹ̀, orí social media ló ti bẹ̀rẹ̀, and I was very careful láti má ṣe fídíò kan, láti má ṣe anything. Ó kì í ṣe nǹkan tí wọ́n fẹ́ ni. Mo tètè withdraw ara mi kúrò kan tí ọkùnrin lọ sẹ́kọ̀ọ́ tí mo kò sì parí mo gbé báyìí mo gbé nítorí pé mo remove anything tó lè jẹ́ kí mo wà, mo remove ara mi kúrò. Ṣé rí ẹ tá bá understand ara wa, tẹ́mi ṣe lérò tí a bá understand ara wa, ẹ lè lé wa nídìí. Èmi wà 100% sure kò sí bẹ́ẹ̀ tí fẹ́ ṣe without wa jọ wà papọ̀ ni. Ìwà tẹ́ bá wù láàárín lára tí yín, ó lè wù wá ká fi torí ẹ̀ sọ pé òkè afẹ́ imitate nǹkan mi. Tó bá lè jẹ́ páwa náà, tá a bá níwà tó dáa lára wa, kò ṣe dandan pé kẹ́ tẹ̀lé wa ṣe tá a fẹ́ ṣe, but tá a bá lè cohabit nínú àlàáfíà, mo lè nídìí nǹkan kó jẹ́ pé Muslim lẹ́ni tó máa ṣe fún mi. Ẹ má jẹ́ ká tara wa. Kò sí torí bákan ní ẹ wẹ́wẹ́ kó ńlọrin, àlẹ́ kó ńlọrin.
Gbogbo orí tí mo sì láyé Muslim ló ṣe orin fún mi. Wàláhì.
Àlùbáríkà Ìlọrin àjọ ń jẹ́ ní àsìkò jẹ́ pẹ́pẹ́ ni. Àwọn òde gbàdúrà kí Ìlọrin bàjẹ́. Mo máa ń sọ ní gbogbo ìgbà pé ọjọ́ tí bá ti wà lára kan sọ pé kí ìlú ìbàjẹ́, òun nìkan ni kọ́lọ̀.
Èmi Christian.
Àmọ́ tó bá yẹ pé bí Ìlọrin ó ṣe máa lọ síwájú lèmi wà fà kí ìlú ìdùn dáadáa sí báwa náà gbádùn ó rọ̀ wá lọ́rùn láṣẹ jókòó tá à ń gbádùn bẹ́ẹ̀.
Christian ni mí.
Tàbá wá sọ pé kó bàjẹ́, àwa gan fẹ́ ìlú tiwa tá a ti wá ò bàjẹ́. Kò possible ká sọ pé kí ìlú mi bàjẹ́. Àmọ́ ẹ jọ̀ọ́, ẹ fún wa ní breathing space, ẹ dákun, ẹ gbà wá bá a ṣe rí. Ẹ jọ̀ọ́, ṣe rí ìdúnkokò mọ́ ni ẹ á ní á gé lórí á sì dá tó ṣẹlẹ̀ nígbà tẹ́lẹ̀ bá tẹ̀ gbé nǹkan lọ mọ̀ pé kò sẹ́ni tí ó pè mí. Àmọ́ ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi àlàáfíà gbé bá wa bá àwọn tọ̀dọ̀ tìbí náà sọ̀rọ̀ nípa social media use. Tẹ́yìn náà bá wo online, ẹ rí oríṣiríṣi wá sí táwọn àfáà mi máa ń ṣe tó jẹ́ pé ó lè dá wàhálà lẹ̀. Àwọn bàbá wa náà ó bá àwọn tiwa náà sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, nǹkan tẹ́mi fẹ́ sọ lórí ẹ̀ nìyẹn o.
Wọ́n kọ́ ti ọ̀rọ̀
Ẹ jọ̀ọ́ wá ẹ jọ̀ọ́ sọ́rí ẹ bá mi last. Ṣé a rí nǹkan tí ìyá yìí sọ? Ọ̀rọ̀ gidi ni.
social media yes.
However, ṣe social media or no social media, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn mọ̀ pé there is a law that is regulating that. Cybercrime Act is regulating that. The first thing remains that tá a bá sọ ní dọ̀tún mẹ́wàá, àwọn àfọ àkọ́nà sọ̀rọ̀ ní fẹ́ẹ́ nìkankan.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ọ̀rọ̀ law ni, and then the first thing remains that òfin wà lórí ẹ̀. Ẹni tí ó bá ti wò kó bóyá kóun tó sọ̀rọ̀ sọ̀rọ̀ yìí ẹ bá pẹ́ kóun sọ̀rọ̀ tí ò bá ti kóra ẹ̀ níjànú gẹ́gẹ́ bí àwọn ọ̀gá wa ti sọ, tó bá ti bóyá ara ṣe òwe náà ní kó kóra rẹ̀ ọ̀rọ̀ òfin.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ṣe rí lórí ọ̀rọ̀ ẹni sùúrù, ẹni sùúrù, ẹ dákun pọ̀ wá, ẹ dákun, ẹni sùúrù, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni ẹ mọ̀jẹ̀ á dìde lórí nǹkan tó gbé wa wá bí. Ṣe rí tá bá ti bẹ̀rẹ̀ sí máa wo nitty gritty nǹkan ní outside nǹkan tó gbé wa wá bí, àti dìré nù o. Tí train bá sì dìré ló lè lọ fẹ́ sàpàtà o. Àti ní a fruitful deliberation. Ọlọ́run ti crown effort wa tó kálukú take láti ibi tó ti wá títí débi.
Ká end ẹ̀ náà.
Ọlọ́run ti crown rẹ̀ with success. A mọ̀ ní individual differences yíò àlè fẹ́ ṣẹ́gẹ́tẹ̀ ẹni tó bá feel pé òun fẹ́ mọ̀ nípa nǹkan tó ṣókùnkùn sóhun, kó lọ́dọ̀ àwọn tí wọ́n nímọ̀ nípa rẹ̀, wọ́n ṣàlàyé fún un. Ṣẹ́gẹ́tẹ̀ most especially lórí ọ̀rọ̀ òfin, torí tó gbé àdìgbò tó àdìgbò sí òfin ni. Ní tí ó mọ̀ gbé wa lọ lórí sí òfin ni. Ṣẹ́gẹ́tẹ̀ kò sẹ́ni tó lè rófin nu gbogbo wa. Ṣẹ́gẹ́tẹ̀ tó ẹ má jẹ́ ká tún dìré lórí ọ̀rọ̀ kìnìkan kìnìkan, ẹ má jẹ́ á dìré lórí rẹ̀ mẹ́jọ torí Ọlọ́run. Finally, ẹ dákun, ẹ dákun, ẹ dákun. Bàbá láwọn yóò dá. Ṣé èsì bẹ́ẹ̀ tún di àtún? Alright, alright. Ẹ adúpẹ́, adúpẹ́ lórí item 7 tẹ fún adúpẹ́. Àmọ́ màlúù ló kún wá.
Mo dúpẹ́ tẹ́ gbà mí láyè ìṣẹ́jú kan péré mo kàn fẹ́ sọ. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, mo ẹ ẹ màá kàn jẹ́ kọ́rọ̀ mi kó jẹ́ kókó ẹyọ kan. Òun ni wípé
Ilẹ̀ Yorùbá ni wọ́n ti bí gbogbo wa. Yorùbá ni gbogbo wa tá a jókòó yìí. A dẹ̀ wà ní ìlú Nàìjíríà. Nǹkan kan dẹ̀ ń jẹ ọmọ Yorùbá níyà tó ṣe pàtàkì, tó ṣe kókó, tó yẹ ká mójútó, òun ni ìfẹ́. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ àwọn bàbá mi nínú gbogbo ẹ̀sìn, ẹ̀sìn mùsùlùmí ni, ẹ̀sìn Kìrìsìtẹ́nì ni, ẹ̀sìn ìṣẹ̀ṣe ni, màá rọ̀ wá, màá bẹ̀ wá, ẹ jọ̀ọ́, wọ́n jẹ́ kí gbogbo olùdarí gbogbo ẹ̀sìn pátápátá, wọ́n jẹ́ ká máa lo ìfẹ́. Ìfẹ́ yìí, bẹ́ẹ̀ mi ṣe kéré tó, mo bá nínú ilé wa, mo bá lọ́wọ́ bàbá mi. Bàbá mi, ọmọ Ondo State ni wọ́n, Ìkáràmù ni wọ́n lákòókò.
Wọ́n ti lò ju 1 minute lọ.
Wọ́n travel lọ, wọ́n lọ India, wọ́n lọ gbogbo ẹ̀, wọ́n lè lọ ilẹ̀ Haúsá. Tí bàbá mi bá ń sọ Haúsá, kò sí ẹni tó máa gbọ́ pé bàbá mi ọmọ Yorùbá ni. Fún ìdí èyí, tí àwọn mọ́là nígbà tí ìyá wọn bá ti kó ẹran dé nígbà iléyá, wọ́n máa kó ẹran torí kí tó bá tẹ ẹran tán, ilé wa ni gbogbo àwọn mọ́là ti máa wá jókòó. Èmi mo pẹ̀lú ẹni tó ń bá àwọn mọ́là ka owó ẹran. Àwọn Fúlàní tí wọ́n tó ń jọ pé wọ́n di ọ̀tá lẹ́nìí, ọ̀rẹ́ wa ní Fúlàní. Àwọn Fúlàní wọ́n dẹ̀ rẹwà. Tí wọ́n bá ti wá lọ tọrọ owó, wọ́n tún wá kó àwọn ọmọ wọn sílé wa. Àwọn ọmọ Fúlàní àtọmọ Haúsá, èmi bí mo ṣe dúró yìí, àjọ dàgbà ni. Àmọ́ ẹ̀kọ́ tí bàbá mi jẹ́, àtọmọ tó ń tọrọ owó, a máa ń jọ jẹun.
Ẹ round up.
Ọmọ Fúlàní àti ọmọ Haúsá, àjọ máa ń jẹun nínú àwo kan.
Ó ti tó ah.
Ó dẹ̀ mọ́ mi lára nìyí. Kò sẹ́ni tó lè fẹ́ mọ mi níbi ìbàdí tó lè ní ìgbà kọ́ọ̀tù yẹn no matter who I am in life. So ìfẹ́ ni kẹ́ ẹ jẹ́ ká máa sọ. Ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá mi àti ìyá mi, ìfẹ́ la fẹ́. Ẹ ṣe ní o.
Ẹ adúpẹ́ fún wọn. Ẹ dákun, ẹ náà ọ̀gá wa tí wọ́n ń gba gbogbo wa lálejò níbí, bàbá wa US Imam, wọ́n bá wa ṣe closing remarks àti closing prayer níṣẹ́jú tó gùn. Bismillah. Ọ̀la wọ́n bá wa ṣe closing remarks, wọ́n call attention sí so lọ́yà banks tó bá wa ṣe closing prayer. Ọ̀yà.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam.
Mo kí gbogbo ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin ìyá wa, mo kí gbogbo wa púpọ̀. Mo sì tọrọ àforíjì fún pípẹ́ tí mo pẹ́. Mo ti ń bọ̀ láti Ìbàdàn dé, mo gbéra mi, mo ń bọ̀ láti Ìbàdàn wá síbí. Nígbà tí ẹ pè mí láti ẹ̀kọ́,
Bẹ́ẹ̀ni, wọ́n mọ̀, wọ́n ti sọ fún mi.
Wọ́n ti sọ fún mi lẹ́ẹ̀kan, wọ́n tẹ̀ sọ pé lórí tí mi ò lè ta lọ́lọ́run.
Mo ní kẹ́ ẹ̀ lọ́wọ́ bàbá yín ló kẹ́ bó ṣe láti
Wọ́n láwọn ní nọ́mbà rẹ̀. Pé ìbá tó wá bá mi lótẹ́ẹ̀lì tí mo wà. Ọlọ́run nípa ìgbogbo wa jẹ́. Àṣẹ rí, mo fẹ́ pe àkíyèsí wa sí kinní kan, pàápàá jùlọ iṣẹ́ wà fún gbogbo ẹ̀yin bàbá àti gbogbo ẹ̀yin ìyá wa tí tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Iṣẹ́ rí defamation, ìbanilórúkọjẹ́, láì tí èèyàn ti lọ kó sínú rẹ̀, ó tín gan. Ó tín because yóò ti kó sínú rẹ̀ tán kó tó mọ̀ pé òun ti kó sínú rẹ̀. Wọ́n wá ní àṣé ẹni tó sọ lẹ́nìí, bẹ́ẹ̀ sì ni bó ṣe rọra pè yẹn, ó tóbi lójú òfin. So a need àti wà very careful. A sì need àti máa pe àkíyèsí ara wa. Kódà fúnra wa gan, àwa gan fúnra fúnra gbọdọ̀ máa pe àkíyèsí ara wa. Lọ́rọ̀ tí a bá fẹ́ sọ, ká máa weigh rẹ̀. Ká tó sọ, torí tí èèyàn bá ti kó síbẹ̀, ah, wàhálà ni o. Mo sọ fún Jákèmá, mo sọ fún Mẹ́sà Àlùmọ́kà, àwọn tó jẹ́ mùsùlùmí ti wà ní, tá a ti bá fa ọ̀rọ̀ defamation. Níṣẹ́ inú dọ́ọ̀kì sẹ́ẹ̀ máa ń wọ̀ o. Àwọn lọ́yà sì kan àmọ́ bẹ lọ́hùn kọ́lọ́hun má jẹ́ á débẹ̀. Tọ́lá àwọn lọ́yà sì kan wọ̀, àyè kan tó ṣe é pé téèyàn bá débẹ̀ yóò sì máa làágùn lábẹ́ AC ni. Ogún ọjà di. Téèyàn bá débẹ̀, èèyàn gbọ́dọ̀ wà very careful nípa rẹ̀. Ọlọ́run ní jẹ́ kí á ṣìṣe. Ọlọ́run ní jẹ́ kí á ṣìṣe. Ọlọ́run ní jẹ́ kí ẹnìkankan ó ṣìṣe. Ọlọ́run ní jẹ́ kí á ṣìṣe. Ọlọ́run ní ṣe àwọn wa. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Mr. Banks, closing prayer.
Jẹ́ ká gbàdúrà.
Àlàáfíà tí a fẹ́ fi jọba nítorí tí ẹ fún wa lórí ọ̀fẹ́ ìbàbá wa gbọpẹ́ wa lórí ilé wa, lórí iṣẹ́ wa, ẹ wá gbọpẹ́ wa wípé ẹ dáàbò bo gbogbo wa láti gbà tí ẹjọ́ yìí ti bẹ̀rẹ̀ láti August títí di ìsìn, ẹnìkankan nínú wa, ẹ gbọpẹ́ wa. Àlàáfíà tí a wá nígbà lẹ́nu nínú ìpàdé yìí jẹ́ kó bá wà kálẹ̀. Bí wọ́n á ṣe máa lọ, àwọn tí wọ́n wá tó rìnrìn àjò wá láti ìlú míì wá sí Ìlọrin, wọ́n á ṣe máa padà, àbóyé ẹ̀jẹ̀ tó dájú lórí wọn. Àwa táwa nílọrin, àbóyé ẹ̀jẹ̀ tó dájú lórí wa. Nígbà tá a bá tún máa pàdé, ìdùnnú àtayọ̀ ní kẹjẹ kó jẹ́ ìpín wa. Jésù Olúwa wa.
Ẹ dákun, ẹni tí o bá ti pàdé náà ṣe, ẹ dákun, ẹni tó
Ó wà very very important.
Ẹ bá mú, ẹ bá mú ẹni tí o bá ti.
Yeah. BBC ṣẹlẹ̀ tó fẹ́ ṣe tàbí nù.
Àbàtà lọ́lọ́run sọ̀rọ̀.
Ẹ ok.